Mélòó lẹ̀ máa ṣe láàrin ọdún 3 o?
Ẹyọkan.
Ẹ̀ẹ̀kan lọ́dún 3?
Bẹ́ẹ̀, ẹ̀ẹ̀kan lọ́dún 3 tàbí ẹ̀ẹ̀kan lọ́dún 2.
Ah, hey, record wo Tọ́pẹ́ Àlàbí kọ́kọ́ ṣe ná tó milẹ̀ tí àwọn èèyàn wò pé ah, nǹkan ju nǹkan lọ o? Record tó kọ́kọ́ gbé Tọ́pẹ́ Àlàbí sókè.
Orin tí ò kọ́ mọ̀ ni Bàbá mímọ́ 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 mo wá ṣọpẹ́ o.
Orin tí ò common.
Bẹ́ẹ̀ ni.
Lẹ́yìn orin tí ò common, ìwo lẹ tún wá ṣe lẹ́yìn ẹ̀?
Lẹ́yìn orin tí ò kọ́ mọ̀, a ṣe Certificate, a ṣe Agbára Ọlọ́run Agbára Rẹ̀ ní. Lẹ́yìn ìgbà yẹn, a ṣe Orí Ìyanu eléyìí tó wọlé tí mo fi wọlé yìí, a ṣe Orúkọ Tuntun, a ṣe Áńgẹ́lì Mi, a ti ṣe àwọn tó pọ̀ sí i.
Record tí Tọ́pẹ́ Àlàbí ti ṣe yóò tó mélòó ná?
Ẹ á tó bí 16.
16. Àwọn èèyàn tiẹ̀ ní ẹ torí pé ọkọ rẹ̀ ní producer bí ọkàn mú síkún lóru ní ọkọ ọyá studio ya òkè kò kúkú ní wàhálà kankan pé gbogbo èèyàn kọ́ lọ́lọ́run ṣe rú ọlá bẹ́ẹ̀ fún.
Ọkọ mi ti produce mi gan nísìnyí.
Ṣé bẹ́ẹ̀ sì ni gbogbo àwọn olórin ẹ̀mí ṣe máa ń release?
Àmì mọ bí àwọn ṣe máa ń release. Nǹkan tó máa ń jẹ́ pé nǹkan tó máa ń jẹ́ normal thing fún àwọn olórin ẹ̀mí gangan ni pé kọ́ máa release lọ́dọọdún, ṣùgbọ́n Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ fẹ́ mi bí mo ṣe gbà.
Mẹ́ta ni lọ́dún.
Ẹ ẹ ọdún 3 ní kí n tó tún ṣe míì tí n bá ti ṣe nǹkan.
Mélòó lẹ̀ máa ṣe láàrin ọdún 3 o?
Ẹyọ kan.
Ẹ̀ẹ̀kan lọ́dún 3?
Bẹ́ẹ̀ ni, ẹ̀ẹ̀kan lọ́dún 3 tàbí ẹ̀ẹ̀kan lọ́dún 2.
Ah, hey, record wo Tọ́pẹ́ Àlàbí kọ́kọ́ ṣe ná tó milẹ̀ tí àwọn èèyàn wò pé ah, nǹkan ju nǹkan lọ o? Record tó kọ́kọ́ gbé Tọ́pẹ́ Àlàbí
Mọ́ mo wá ṣọpẹ́ o.
Tí ò kọ́ mọ́.
Bẹ́ẹ̀.
Tó pàápàá jùlọ àwọn tó bá tí wọ́n ń wọ́nà àti gòkè láàárọ̀ yìí.
Àkọ́kọ́ ni pé ńgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ńgbà tí mo ti kọ́kọ́ ṣe record kìíní, Ìkòkò Dúdú, mo ṣe kejì, Bàbá Ọlá Kẹ́pẹ́. Ńgbà tí mo ṣe kẹta tí mo wá rí i pé àwọn méjèèjì tó wà nílẹ̀ tẹ́tẹ́lẹ̀ yẹn wọn ò ta dáadáa, ńgbà mo wá fẹ́ release oore tí ò kọ́ mọ́, máa lọ sí Abúlé Ẹ̀gbá bus stop, mo máa lọ ń jó títì ni, màá wá kó CD yẹn dání.
Jíjóbò.
Màá máa jó ní àárín títì, màá dẹ̀ máa kó CD lọ́rùn.
Yóò tí ì sí ńgbà náà o.
Kò tí ì sí o.
Èyí a gbọ́dọ̀ gbèrú mọ́tò ìkọlọ ọjọ́ títì.
Kò sí, kò tẹ̀ mọ́tò wo ní tiẹ̀ ní ètò ẹ̀gbẹ́ mi lọ gan.
Ẹ́
Wọ́n wọ mọ́tò ní bá ti débẹ̀, máa gbé kalẹ̀, máa ra gbé kíní speaker yẹn mo lọ rà ní Tòkunbọ̀ ńgbà yẹn.
Ah.
Á gbé kalẹ̀, máa dẹ̀ máa ta fún wọn nu mọ́tò, so wọ́n á tún wá ná ìgbà yẹn à ń ta CD ní, wọ́n á tún ná àbí wọ́n á ní ṣé ò gba 80 ní, ṣé ò gba 60 bọ̀ méjì á jẹ́ 140, 150.
Ẹ wà máa jó. Pé sọ ọgbà 80 náírà. Ọgbà
Mo ṣe ń tà nìyẹn. Ìjọ kan ni mo tẹ̀ lọ ń jó ní Kọ́lá bus stop lọ́jọ́ náà, mo kàn ṣubú ni, mo ṣubú sáàrin títì nìyẹn, làwọn èèyàn bá sáré gbé mi, but kán tó sọ pé àwọn fẹ́ gbé mi, èmi kan tó ti sọ́ di ijó padà. Mo rò mo jẹ́ kó jẹ́ kó dàbẹ́ ni bá ṣe ń ṣe nìyẹn. Àìmọye àwọn church tá a máa lọ ń gbà yẹn, tá a bá ti kọrin tán, wọ́n á dì wá lọ́wọ́ mú, wọ́n á gbàdúrà fún wa. Ìgbà míì wọ́n fún wa ní sweet, ìgbà míì wọ́n fún wa ní Bẹ́ẹ̀ ni, wọ́n fún wa ní zobo, wọ́n fún wa ní sweet, wọ́n fún wa ní zobo.
Sweet bò? Ẹ̀sìkìsà, kí ni ká fi sweet ṣe?
Pé ká mọ̀ ńlá náà ni.
Àti wọkọ̀ padà lọ lé ńkọ́?
Rárá o, kò àwọn àtàbà ti mọ́wọ́ ọkọ̀ lọ́wọ́, ẹsẹ̀ láfẹ̀rẹ̀ padà sílé o.
Wọ́n ní Tọ́pẹ́ Àlàbí kọ̀ọ̀ká nǹkan kún. Ẹ̀yin níjọ́ kan ni wòlíì kan sọ pé Tọ́pẹ́ Àlàbí o, kó múra dáadáa o. Ẹ̀yin gbà tá a bá rí, tá a bá wojú pa gbẹ̀gẹ̀dẹ̀ ó gbiná ó ṣẹlẹ̀ ńgbà náà.
Àwọn ní àwọn ọlọ́tà mi ó kú ni, ọ̀tá mi sì pàpà kú náà ni.
Ọ̀tá yín wọ́n ní ó kú.
Ẹ̀ẹ̀mẹ́ta ni wọ́n sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n.
Ẹ̀ẹ̀mẹ́ta?
Bẹ́ẹ̀.
Ṣé wọ́n ń sọ date?
Wọ́n ń dá ìjọ sí, wọ́n fi date sí, wọ́n dẹ̀ foṣù
Wọ́n ń dájọ́ sí, wọ́n ń fi date sí, wọ́n ń dájọ́ sí, wọ́n ń fi date sí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ah, nígbà ẹ̀rù òtí ẹ̀ wàá bẹ̀ yẹn kàn á dúró gígìrì báwọn.
Àkéṣe gbárù ò bá yan, kò sẹ́ni tí ó gbọ́ pé wọ́n lóun ó kú tẹ́rù ò ní bá ẹ.
Ọmọ ń sọ̀rọ̀ bí ọba yóò kú o, ọmọ ń ó kú o, ọmọ ń ó kú o, kí ló fà á ń gbà náà?
Ah, ẹ o, Olóòtú Kọ́lá, ẹ o, nùwé kọ́bọ̀.
ọ̀rọ̀ pọ̀ Ẹ sáà wò ọjọ́ mi.
Bẹ́ẹ̀ ni, torí ọ̀rọ̀ yẹn pọ̀, àìmọye gan ní báyìí báyìí, àwọn náà mọ díẹ̀ díẹ̀ nínú ìtàn yẹn. Ṣùgbọ́n ohun tí mo gbàdúrà ní pé gbogbo ẹni tó ń gbọ́ mi pátápátá lónìí, lórúkọ Jésù Kristi, ohun gbogbo tí wọ́n bá dá kalẹ̀ fún ọ, bí iná, bí ìjàmbá, bí ìṣòro, bí ikú, bí àìsàn, lórúkọ Jésù Kristi, orí àwọn tó dáa ni ó máa bọ́ sí.
Àmín. Níjò ni ẹ̀rù bà Tọ́pẹ́ Àlàbí jù?
Ẹnjọ́ tẹ́rù bá mi jù níjọ́ tí wọ́n pè mí sí stadium pé kí n wá kọrin ní Abẹ́òkúta. Ẹ̀rù bà mí débi pé bàtà mi yọ.
Ẹ́?
Bàtà mi yọ, mo ṣubú. Èrò ti pọ̀ jù ní mi ò rírú ẹ̀ rí.
Ah, pèsè mi náà ní ń kọrin láàrin àwọn
Èmi máa kọrin láàrin èèyàn báyìí ní stadium Abẹ́òkúta, ó tóbi gan, èrò.
èèyàn tó lè ṣẹlẹ̀ ní ìsìn.
Irọ́.
Ẹ ti pa kòkòrò gbogbo yóò di agbèrò báyìí. Wọ́n ní Jerusalem ní ń lọ tí ń sùn tí ń jì, ṣé lóòótọ́ ni?
Abẹ́ẹ̀ ni, ìlú bàbá wa ni. Ẹ tá a bá lọ Bẹ́ẹ̀ ni, ìlú bàbá ìlú.
Ní Jerusalem.